Ẹ káàsán o, ẹ sì kú dédé àsìkò yìí. Ìròyìn àpapọ̀ ló ń kàn sí yín láti BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Ṣáájú, ẹ̀gbọ́n àwọn kókó tí ń bẹ nínú ìròyìn náà. Aṣòfin kan tó ń ṣojú ẹkùn gúúsù Borno, Mohammed Ali Ndume, ló ti fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ síléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ ti Nàìjíríà. Ikọ̀ agbésùnmọ̀mí ISWAP ni wọ́n ti ṣàlàyé wípé àwọn 17 níye àwọn ológun tí wọ́n mẹ́yìn wọn balẹ̀ níbi àkọlù tó wáyé kọjá. Àwọn agbébọn ló tó ti mú ọ̀nà míì pọ̀n pẹ̀lú bí wọ́n ṣe padà lọ sí agbègbè Suleja tí í ṣe olú ìjọba ìbílẹ̀ Suleja nínú ọ̀nà ìforúsọṣẹ́ wọn. Àlùfáà ilé ìjọsìn kan ti ilé ìjọsìn Ìràpadà, Sunday Adéníran, ló ti padà rí ìdáǹdè gbà lọ́wọ́ àwọn ajínigbé báyìí. Ọkùnrin kan ṣekú pa ìyàwó rẹ̀ tó lóyún sínú nípínlẹ̀ Ọ̀yọ́. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Àmọ́ ṣáájú kí n tó fún yín, ẹ fẹ́ tẹ̀lé wa lójú òpó YouTube wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ TV kí ẹ rántí subscribe. Lẹ́yìn ìgbà náà, kí ẹ tẹ aago ìránnilétí láti máa mọ bí àwọn ètò wa ṣe ń wá. Lójú òpó Facebook wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Bẹ́ẹ̀ sì rèé lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀ _22. Ìròyìn ọ̀hún nìyí lẹ́kùnrẹ́rẹ́. Aṣòfin kan tó ń ṣojú ẹkùn gúúsù Borno, Mohammed Ali Ndume, òun ló ti fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ síléeṣẹ́ ológun ilẹ̀ Nàìjíríà lórí ìṣekúpani sí ọ̀gágun Zakusi àtàwọn mẹ́ta míì látọwọ́ àwọn ọmọ ikọ̀ agbésùmọ̀mí ti ISWAP. Níbẹ̀ ló ti ṣàlàyé pé òun fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ lẹ́yìn tó di pé àwọn ikọ̀ agbésùmọ̀mí ISWAP yìí ṣe àkọlù tọ́lọ́rìn kan sí iléeṣẹ́ ọmọ ológun níbùdó wọn. Ndume òní ó tún jẹ́ alága ìgbìmọ̀ ilé aṣòfin àgbà ilẹ̀ Nàìjíríà tó wà fọ́rọ̀ àwọn ọmọ ológun. Níbẹ̀ ló ti ṣàlàyé ọ̀rọ̀ fún oníròyìn pé òun fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn òun ránṣẹ́ sí àwọn ọmọ ológun. Lọ́wọ́ kan náà ni ó wá ń rọ àwọn ọmọ ológun láti má ṣe rẹ̀pẹ̀tì tàbí sinmi rárá, ṣùgbọ́n kí wọ́n túbọ̀ lọ tún múra sí i láti lè fi rí dájú pé wọ́n nípọn nínú ọ̀nà gbígbógun ti àwọn agbésùmọ̀mí ISWAP tó ń ti àwọn agbésùmọ̀mí míì, pẹ̀lú bó ṣe jẹ́ pé àwọn wọ̀nyí ni wọ́n túbọ̀ ń ṣòro ní gbogbo ìgbà àti lóòrèkóòrè sí i. Ẹ̀wẹ̀, àwọn ikọ̀ agbésùmọ̀mí ISWAP tí wọ́n ṣe àkọlù sí ọ̀dọ̀ àwọn tí wọ́n jẹ́ ọmọ ológun ni wọ́n ti ṣàlàyé pé kò dín ní ènìyàn 17 tí àwọn ṣekú pa nínú àwọn ọmọ ológun, léyìí tí ó yàtọ̀ gbáà sí ohun tí ọmọ iléeṣẹ́ ọmọ ológun fi sóde wípé àwọn mẹ́rin kan ni wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n gbẹ̀mí mì. Ó wá ṣàlàyé pé lásìkò ìtàkùrọ̀gàn yẹn ń ṣe ni àwọn mú ẹ̀mí àwọn tó jẹ́ 17 balẹ̀. Ikọ̀ agbésùmọ̀mí ọ̀hún ni wọ́n ń sọ̀rọ̀ lójoojúmọ́ tó ń ti ọ̀nà tí wọ́n ń gbà ṣe. Ẹnìkan tó ṣojú tó sọ̀rọ̀ jáde fóníròyìn lára àwọn èèyàn abúlé náà ni ó ti kọ́kọ́ ṣàlàyé pé àwọn ti lọ tètè fi ọ̀rọ̀ tó iléeṣẹ́ ọmọ ológun létí lórí bí àwọn ikọ̀ ológun ọ̀hún ṣe kó àwọn ohun ìjà olóró tó fi mọ́ àwọn ọkọ̀ ìjagun wọlé ṣáájú kí àkọlù ọ̀hún kó tó bẹ́ sílẹ̀, àmọ́ tí wọ́n ní wọn ò rẹ́jẹ̀ bẹ́ẹ̀ ni wọn ò rómìíra ṣáájú, léyìí tó mú kí àwọn agbésùmọ̀mí ọ̀hún kí wọ́n wọlé sákàtà wọn tán. Eléyìí ni wọ́n fi sóde látọwọ́ àwọn ikọ̀ agbésùmọ̀mí pé ń ṣe ni ọwọ́ àwọn tẹ àwọn ọmọ ológun nípa bí wọ́n ṣe mú àwọn bíi 17 balẹ̀, léyìí tí ó tako èsì àgbéta kan, ìyẹn àtẹ̀jáde tí iléeṣẹ́ ológun tí wọ́n ti kọ́kọ́ fi sóde látọwọ́ ẹni tí í ṣe alukoro fún iléeṣẹ́ ọmọ ológun, ìyẹn Onyema Nwachukwu, nínú àtẹ̀jáde kan tí wọ́n fi sóde ní wákàtí díẹ̀ lẹ́yìn tí àkọlù ọ̀hún tó wáyé. Àwọn agbébọn ni wọ́n tún ti ń gba ọ̀nà míì yọ báyìí ní ìpínlẹ̀ Niger pẹ̀lú bó ṣe jẹ́ pé Wọ́n kóra wọn kúò láwọn agbègbè kan tí wọ́n sì tún tàn kálẹ̀ lọ sí agbègbè kan tí wọ́n pè ní Suleja, tí í ṣe olú ìjọba ìbílẹ̀ Suleja ní ìpínlẹ̀ Niger, léyìí tí ìjínigbé àti àwọn ìwọ̀sẹ́mì ti túbọ̀ ń pelemọ sí i. Níbẹ̀ ni wọ́n ti ṣàlàyé pé àwọn bíi 12 tí kò dín ni wọ́n ti jí gbé láàrin ọ̀sẹ̀ kan péré, léyìí tí àwọn agbébọn ọ̀hún tí wọ́n sì ń dojú oró wọn kọ àwọn ilé ìjọsìn bíi ṣọ́ọ̀ṣì àtàwọn ibùdó tó jẹ́ ìlú tí àwọn ènìyàn tí wọ́n ń gbé, léyìí tí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n sì ti ń wà ní inú fu àyàfu. Kò dín ní láàrin ọ̀sẹ̀ kan, kò dín ní àwọn bíi 12 ọ̀tọ̀ọ̀tọ̀ tí ìròyìn ti fi léde pé wọ́n ti jí gbé ní agbègbè náà. Àwọn mẹ́jọ kan tó jẹ́ olùjọ́sìn ni wọ́n jí gbé nílé ìjọsìn Dunamis ní Kwamba ní agbègbè kan ní nǹkan bíi ìrọ̀lẹ́ ọjọ́ kan lọ́sẹ̀ tó kọjá, léyìí tó sì ń ṣàfihàn bí nǹkan ṣe túbọ̀ ń rí nínú ètò ààbò tó túbọ̀ ń mẹ́ẹ̀ tó sì ń sapá kan jà mọ́ lágbègbè náà. Síwájú sí ni wọ́n tún jí àwọn bíi mẹ́rin míì gbé ní àtinú ilé wọn léyìí tí ó wà ní agbègbè ọ̀hún. Bákan náà, ìròyìn wá fi léde pé ńṣe ni ẹni tó jẹ́ òṣìṣẹ́ aṣọ́bodè kan, aya rẹ̀ àti àwọn méjì míì ni wọ́n mà tún jí gbé, tí iléeṣẹ́ ọlọ́pàá nípasẹ̀ kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, ìyẹn Monday Bala Kuyaro, tó sì fìdí ìṣẹ̀lẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ni àwọn agbébọn ni wọ́n sọ̀rọ̀ sọṣẹ́ tí wọ́n sì jí àwọn ènìyàn gbé ní agbègbè ọ̀hún. Pásítọ̀ kan nínú ilé ìjọsìn Ìràpadà tá a mọ̀ sí Redeemed Christian Church of God, ìyẹn Sunday Adéníran, tí wọ́n jí gbé kọjá láìpẹ́ yìí, tó ń ti àwọn méjì míì ni wọ́n ti padà rí ìdáǹdè gbà báyìí lẹ́yìn tí wọ́n ti jí wọn gbé látọwọ́ àwọn agbébọn tí ẹnikẹ́ni kò mọ̀ rí lọ́jọ́ Sátidé ní Calabar. Eléyìí ni wọ́n fi léde síta gẹ́gẹ́ bí ìròyìn ṣe gbé pé àwọn wọ̀nyẹn ni wọ́n ti padà rí ìdáǹdè gbà lówùúrọ̀ òní lẹ́yìn tí iṣẹ́ takuntakun ti lọ tó ń ti ìdúnmọ̀húrúmọ̀húrú ìfinilápẹ́ látọwọ́ ikọ̀ tí ń gbógun ti ìjínigbé àti ìwà ẹgbẹ́ òkùnkùn tí wọ́n ṣe, léyìí tí adarí wọn, ìyẹn SP Awodi, tí ó léwájú láti fi fín àwọn tí ń jínigbé yìí lápè lẹ́yìn tí wọ́n ti kọ́kọ́ béèrè fún mílíọ̀nù 7 náírà, àmọ́ tó jẹ́ pé wọn ò lè dúró gba mílíọ̀nù 7 mọ́, tí wọ́n sì fara mọ́ 200,000 náírà tí wọ́n rí gbà. Lẹ́yìn náà ni wọ́n dá wọn sílẹ̀ nínú ìdáǹdè wọn. Wọ́n ṣàlàyé pé wọ́n jí wọn gbé, lẹ́yìn náà ló sì di pé wọ́n tún tú wọn sílẹ̀ ní ibùdó kan tí kò ju bíi máìlì 8 sí agbègbè ilé epo kan, léyìí tí ìròyìn sì fìdí ẹ̀ múlẹ̀. Ọkùnrin kan tí orúkọ ẹ̀ ń jẹ́ Azeez ni wọ́n fẹ̀sùn kàn pé ó ti na ìyàwó rẹ̀ tó jẹ́ aboyún pa ní Ṣakí ní agbègbè Òkè Ògùn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Eléyìí ni wọ́n fi léde pé Nimatalai Giwa ló kọ ìyàwó ẹ̀ ọ̀hún tí ó nà pa, léyìí tí ó sì wà ní ọmọ bí ọmọ ọdún 30 ọdún ní àsìkò tí ìròyìn fi léde. Wọ́n ṣàlàyé pé ọkọ rẹ̀ ọ̀hún tó ṣekú pa á ni ó jẹ́ pé ó ti fẹsẹ̀ fẹ́ tó sì júbà ehoro. Ìròyìn fi lé ni pé yé ni pé ṣáájú ni ọkọ rẹ̀ yìí ló ti máa ń nà án tó sì ń ṣàkọlù ìpalára ńlá sí ìyàwó ẹ̀ náà. Ìròyìn tún fi kún pé aboyún yìí ni ó jẹ́ pé oyún inú ẹ̀ ti wọ oyún oṣù 8, léyìí tí oyún náà sì bàjẹ́ mọ́ nínú nígbà tó nà tán kó tó di pé wọ́n ru obìnrin ọ̀hún dé ilé ìwòsàn. Ọkọ rẹ̀ yìí ni ó ti júbà ehoro báyìí. Èyí ló pin ìròyìn àpapọ̀ wa fún tàsìkò yìí, àmọ́ kí n tó máa lọ, ẹ rántí pé lórí YouTube wa ẹ láǹfààní àti tẹ Bàbá Gbàgede Mọ̀ TV, ẹ subscribe síbẹ̀. Ẹ rántí láti tẹ aago ìránnilétí tí ó máa sọ fún yín bí àwọn ètò wa ṣe ń lọ. Bẹ́ẹ̀ sì rèé lójú ti òpó Facebook, ẹ rántí láti tẹ Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀. Bẹ́ẹ̀ sì rèé lórí ti Instagram, ẹ tẹ Gbàgede Mọ̀ _22. Èyí ló pin ìròyìn wa fún tàkó yìí. Ẹ gbọ́ àwọn kókó inú ẹ̀ lẹ́ẹ̀kan sí i. A ti kà á sétí gbọ̀nyìn pé aṣòfin kan tí ó ń ṣojú ẹkùn ìdìbò gúúsù Borno ni ó ti ránṣẹ́ ìbánikẹ́dùn sí iléeṣẹ́ ológun látàrí àkọlù ìṣekúpani tó wáyé kọjá.
A fi tó yín létí wípé ikọ̀ agbésùnmọ̀mí ti ISWAP ni wọ́n ti ṣàlàyé pé àwọn 23 ní ọmọ ológun tí wọ́n ṣekú pa lásìkò àkọlù tó wáyé kọjá. Àmúwá sí etígbọ̀nyín wípé àwọn agbébọn ló ti gbé ọ̀nà míì yọ pẹ̀lú bí wọ́n ṣe ń ṣòro ní agbègbè Súlèjà báyìí ní olú ìjọba ìbílẹ̀ Súlèjà. Àtúnkà fún yín wípé pásítọ̀ kan nínú ìjọ Rìdíìmù, Sunday Adéníran, tó ń ti àwọn méjì míì ni wọ́n ti rí ìdáǹdè gbà báyìí látọwọ́ àwọn ajínigbé. Àkàṣẹ́tẹ̀gbọ̀yìn wípé ọkùnrin kan tó pẹ̀ ń jẹ́ Azeez ló ṣekú pa aya rẹ̀ tó lóyún nínú nípínlẹ̀ Ọ̀yọ́. Èyí lópin ìròyìn ọ̀hún fún tàkó yìí títí di àìpẹ́ jọjọ tí ẹ tún máa ń fàní àti máa gbọ́ ìròyìn àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Ẹ ṣeun púpọ̀ o tẹ̀ ń gbọ́ wa, tẹ̀ sì ń wò wá. Ó dìgbà kan náà.